Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Isaiah Ọ̀dẹ́dọ̀kan ló kọ́ mi ò lórí ìròyìn tó ń gbóná fẹlifẹli àti ìròyìn tó ń gbóná yàjóyàjó láàárọ̀ tòní, àti tún wà nù ilé agbára láti máa fi tó yín létí àwọn kókó tó wà nù ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí ni wọ́n máa mú wá fún yín o. Ó yá, ẹ jẹ́ ká máa bára wa bọ̀ lórí ètò ọ̀hún. Tó kókó àkọ́kọ́ tí ń bẹ lọ́dọ̀ tèmi ní àyín tí mo mú láti inú ìwé ìròyìn Punch, níbẹ̀ náà ti ń fọ̀rọ̀ léde o. Wọ́n ní jẹ́jẹ́ mọ̀ pé nípínlẹ̀ Ọ̀ṣun, pẹ̀lú bó jẹ́ pé wọ́n mọ̀ ń gbáradì fún ètò ìdìbò, wọ́n ní ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tó sì tún wà lẹ́gbẹ́ òṣèlú ọ̀hún, èyún Ọlágúnsóyè Oyinlọ́lá, wọ́n ní òun àti àwọn kan náà ẹgbẹ́ òṣèlú PDP wọ́n láwọn fọwọ́ tí ẹni tó jẹ́ òdíje nínú ẹgbẹ́ òṣèlú APC, èyún Bọ́lá Oyèbánjí lẹ́yìn. Wọ́n ní kó máa díje dupò lọ o, bóun gangan là ń fọ́ tì lẹ́yìn. Ó wà nù ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní. Obìnrin kan rèé, ọ̀daràn ọ̀pọ̀nmọ́rẹ́ balùwẹ̀ tó gún ọkọ rẹ̀ lọ́bẹ pa, èyún nípínlẹ̀ Abia. Obìnrin ọ̀hún ni wọ́n ní ó gún ọkọ ẹ̀ lọ́bẹ pa o nípínlẹ̀ Abia. Ó wà nù ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí. Ẹni tó ti gbà kan rí jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Alhaji Atiku Abubakar, òun lọ́mọ̀ tí ń sọ̀rọ̀ oníṣẹ́ rí nípínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú bá ti ń gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn, ètò ìdìbò 2026 tí ó wáyé, ó ní ẹ wò ó, tí wọ́n bá ṣe gbárùgbàrùgbàrù, tán bá ṣe gbáragbàràgbàrà, wọn láwọn ó ṣe ìwádìí tó pọ̀ ń parẹ́ o. Èyí ń lọ̀rọ̀ tó ń jáde láti ẹnu Àtíkù Abubakar tó jẹ́ olùdíje sí ipò gómìnà, ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú ADC. Ẹ wò ó, ètò bọ́ọ̀lù tí wọ́n máa gbá tó jẹ́ ti àwọn obìnrin, tó jẹ́ àwọn tí obìnrin ọdún 18, èyí 18, tí wọ́n fi máa jẹ́ ẹni tí wọ́n máa kópa nù ti FIFA tàwọn obìnrin, wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ ìgbáradì o láìpẹ́ tí ètò ìdìbò, ètò bọ́ọ̀lù tí ó wáyé lọ́dún tí ń bọ̀ nù o. Ẹ wò ó, ọ̀rọ̀ kan tún rèé pẹ̀lú bí wọ́n ti ní àwọn 11 ní ẹnìkan tó jẹ́ ọmọ ọdún 11 ìlọ́jọ́ yìí pé wọ́n rí ní agbègbè kan tó ń wà ńlá bí kan, wọ́n sì fi léde sínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní. Sẹ́rí ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó wáyé òun, ẹni tá a mọ̀ sí igbákejì gómìnà nígbà kan rí, èyún sẹ́nitọ̀ Iyiola Omiṣore, àti àwọn kan mọ̀rẹ́ tí wọ́n péjọ sílé ẹni tó ti gbà kan rí jẹ́ gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun, èyún Bàbá Àkàndé ní Láọ̀ràngún, níbi tí wọ́n ti ṣe ìpàdé, èyún bí ètò ìdìbò ọ̀hún bí ó ṣe lọ ní ìpàdé ni wọ́n dálé lórí. Ní orílẹ̀-èdè Germany, wọ́n lọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń lọ bí 137 ìlọ́jọ́ yìí pé wọ́n ní wọ́n ti jẹ́ ẹni tó mọ̀ nípa ẹ̀ka wo àwọn chartered accountant, wọ́n ní ni wọ́n jẹ́ o, èèyàn ní orílẹ̀-èdè Germany. Nípínlẹ̀ Èkó, ọkùnrin kan rèé tí wọ́n lù tó sì dágbére fáyé. Wọ́n ní látàrí ọ̀rọ̀ fóònù gàásìra ẹni létí, wọ́n ní lọ́fà gbóná sọ ọ̀hún o. Wọ́n ní wọ́n sì lu ọkùnrin ọ̀hún títí tó fi jáde láyé. Ẹ wo ọ̀kan tó ní Oyinlọ́lá Oyèbánjí, wọn ò bá àfọ́tì lẹ́yìn jù bẹ́ẹ̀ lọ. Ìfẹ́ táwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun ní sí gómìnà Adémọ́lá Adélékè kọjá bẹ́ẹ̀, wọ́n lọ kọjá káàsì àrà làwọn ọmọ Ọ̀ṣun bá ní kódà kí wọ́n tó fọ́ọ̀tì lẹ́yìn jù bẹ́ẹ̀ lọ, Adémọ́lá Adélékè ó dìbò, yóò sì jáwé olúborí tètò ìdìbò òun ọ̀bá ti lérò nú o. Wọ́n ní tí ọ̀bá ti lérò lábẹ́, Adémọ́lá Adélékè ó dìbò, yóò sì wọlé. Lọ̀rọ̀ tán tó fi léde o ní àárọ̀ tòní. Tó ìròyìn míì tún rìn pẹ̀lú bí ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní bàbá máa mọ́ rinṣẹ̀ láti ilé wọn lọ sílé ìjọba ní nílùú Àbújá. Wọ́n ní ni bàbá fi ní ìlera pípé o. Òun ní ọ̀rọ̀ tí ẹnìkan tó fi léde sínú ìwé ìròyìn láàárọ̀ tòní. Ó ní bàbá ǹjẹ́ jẹ́ mọ̀ yìí pé wọ́n máa ń rinṣẹ̀ lọ ilé ìjọba ni ní Àbújá. Ó ní lára bàbá fi ń jí kàkàkà, tí bàbá fi ń jí pépépé lójoojúmọ́. Tẹ̀ ẹ̀ bá rí wọn, ó lẹ́mọ̀ wò pé àà sáré orílẹ̀-èdè yìí náà sì rèé. Ó ní gbòó sì jẹ́ pé ẹsẹ̀ ni bàbá ó rìn láti ilé wọn lọ sí ilé ìjọba. Ó ní báwo wá lára bàbá ò sì ní jí pépépé. Ẹ jẹ́ tó kàn lu inú ìwé ìròyìn Vanguard kí n wo àwọn kókó tó wà nù ẹ̀ láàárọ̀ tòní, ká tún lè mọ bí a ti kàn lu ìwé ìròyìn Tribune. Tó ẹ jẹ́ kí n kàn lu ìwé ìròyìn Vanguard o. Kókó àkọ́kọ́ tí ń bẹ lọ́dọ̀ tèmi ní àyín tí mo mú wá láti inú ìwé ìròyìn Vanguard, níbẹ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀ jáde o. Níbẹ̀ ni ẹnìkan tó jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí ti fi àlàyé ọ̀rọ̀ léde níbi tó ti ní sẹ́ẹ̀dẹ́tò ìdìbò tí ó wáyé nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní kí wọ́n múra ọ̀kan sí dáadáa o, kọ́mọ́bà sí wàhálà dúkùú àbáṣọ lábẹ́ ètò ìdìbò ọ̀hún. Wọ́n ní nípínlẹ̀ Ọ̀ṣun bákan náà, àwọn àjọ tó mójútó ọ̀rọ̀ ìdìbò nípínlẹ̀ Ọ̀ṣun, àwọn àjọ tó mójútó ọ̀rọ̀ jẹgúdújẹrá ti ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀ṣun, EFCC, Àná fàlàyé ọ̀rọ̀ léde yìí o pẹ̀lú bọ́n ti ní wọ́n ní òkùnkùn burúmùburúmù ó ṣubúlẹ̀ ní àwọn ibì kọ̀ọ̀kan tó náà fẹ́ ṣe àwọn àyẹ̀wò kan èèyàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú bọ́n ti ń gbáradì fún ètò ìdìbò gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún. Tó ẹ jẹ́ kí n tún mú eléyìí wá, ọ̀rọ̀ tó ń jáde láti ẹni tó jẹ́ gómìnà wọn nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní àwọn kan nípínlẹ̀ Ọ̀ṣun náà máa ń sọ̀rọ̀, wọ́n ní sẹ́ẹ̀rí gómìnà Adémọ́lá Adélékè, wọ́n ló jẹ́ èèyàn yìí o àtẹ̀yàn ẹ̀yẹ, àwọn sì ṣetán láti fọ́ọ̀tì lẹ́yìn láti lè rí i pé ó dìbò ó sì jáwé olúborí làlà yí ọ̀rọ̀ tí wọ́n fi ń léde láàárọ̀ tòní. Ìròyìn míì tún rèé níbi tí wọ́n ti ní sẹ́ẹ̀rí Tinubu, wọ́n ní ó ti ń gbáradì o láti kó àwọn ẹ̀ka kan léde tó sì jẹ́ pé wọ́n máa rí sí àìní sí ìpàdánù èèyàn ní orílẹ̀-èdè wa Nàìjíríà mọ́. Òun làlàyé ọ̀rọ̀ tí wọ́n fi léde nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ tòní. Ẹ wo àwọn ẹ̀ka ọlọ́pàá rèé tí wọ́n ní àwọn kan mọ̀ dágbére fáyè tí wọ́n jẹ́ àwọn ọmọ ilé ìwé wọ́n ní nípínlẹ̀ Èkó. Wọ́n ní ní ilégbèé àwọn akẹ́kọ̀ọ́, ìyún school hostels, ní àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ti dágbére fáyé o, ìyún nípínlẹ̀ Èkó. Ó wà nù ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ tòní. Ẹ lọ́ra kẹ́ẹ̀ka kẹ́lẹ̀ gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa rẹ̀. Sẹ̀rí àwọn ọmọ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyún Super Falcons, àná fàlàyé ọ̀rọ̀ kan léde. Super Falcons náà fi àlàyé ọ̀rọ̀ kan léde. Wọ́n ní eré ìdárayá tí ó wáyé lórílẹ̀‐èdè South Africa, wọ́n ní àwọn ti ṣetán, àwọn sì ti gbáradì o láti rí i pé àwọn gbẹyẹ bọ̀ wálé, àwọn ò kó ẹsẹ̀ járí inú eré ìdárayá ọ̀hún. Ọ̀wọ́ àánú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ tòní. Ẹ lè rà á kẹ́ẹ̀ka kẹ́ gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa rẹ̀. Tó kéèdùn pọ̀ sókè báyìí náà ní ọbẹ̀ ògè yẹn ni wọ́n ti máa ṣẹ́gilé ìròyìn tó ń gbóná fẹ́lifẹ́li àti ìròyìn tó ń gbóná yàjóyàjó títí ó rọ̀ látẹ́ tó pàdé mi nínú ilé agbára. Àìsáyà Ọ̀dẹ́rọ̀kùn ló kàn tẹ́mi jẹ́ ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, ìtí tẹ́ fi ń gbọ́ wá ò sì nídìí láṣẹ Ọlọ́run Ọba. Àwa láàmú wá, ẹ̀yin láàmú bá láṣẹ Olódùmarè. Ìbànújẹ́ ayé ò ní kàn yín, pòrògbòdò ayé ò sì nílò fún ẹnjọ́ ó dì lábọ̀.
Hello, welcome to Iogen Media House. We offer exciting services like event coverage, event live streaming, studio live streaming session, music studio recording, TV session, news broadcasting, podcast session, and many, many other exciting services. Here at Iogen, we innovate, we inform, and we inspire.